Bí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o. Mo ti kọ́ lélẹ̀ mẹ̀mẹ́ sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́ lélẹ̀ méje sórí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
N tó ṣe network mi ò yé mi náà. God bless you all. Ìdí nìyẹn tá a fi shift wá sápá gbé.
Mo ti gbé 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 gbé.
Ọlọ́run mi gágágágágágágá.
Ọlọ́run mi gágágágágágá.
Mo ti gbógbógbògbògbò fọlọ́run lókè kékèkékèké.
Mo ti fó gógógógó fọlọ́run lókè kékèkékèké.
Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàbọ̀ sí àyín. Gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àtúnkù ìsinmi òní, ìsinmi ayọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi ìgbéga, ìsinmi àlàáfíà, òun náà ló jẹ́ fún gbogbo wa. Ẹ máa wọ wípé mo wá lánàá, mo tún wá lónìí, kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ijó tó bá káni lára làádì kó kú jó. Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tó yẹ ká bára wa sọ́tà láǹfààní àti sọ dáadáa lánàá tàbí tí ó tún tí nǹkan míì tún ti súyọ lórí ẹ̀ lónìí. A sì ní láti bára wa sọ eléyìí tí yóò tọ́ ọ̀rọ̀ ń bẹ̀.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ǹjẹ́ mo dé ẹkẹ́ mo adó fọ́tilé?
Ẹni
Tó ti táyé ọmọ arẹ́rù mọ́sọ̀.
Bá mọ̀mọ́.
Àárẹ̀ ọmọ yẹkoyẹko, ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹdò yẹdò.
Orí ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó ní ààbò lọ́dọ̀. Ògo ni fún Ọlọ́run alààyè, ọba tó ní ẹ̀mí lọ́dọ̀. Ọba tí fúnni ní ẹ̀mí tí gbà á nígbà tó bá wo, ògo ni forúkọ yín. Oore ọ̀fẹ́ lásán náà la ní láti máa ṣẹ̀mí lónìí o. Àwọn kan lájọ wà lánàá, jọ sùn lánàá, àwa jí, àwọn ọ̀láǹfààní àti jí. Àgbọ́n jù wọ́n lọ, àmọ̀ jù wọ́n lọ, àlágbára jù wọ́n lọ, àlóògùn jù wọ́n lọ, àgbàdua jù wọ́n lọ. Oore ọ̀fẹ́ lásán náà la ní. Áńgẹ́lì tí máa jí ní kùtùkùtù òwúrọ̀ òun ó tún kànlẹ̀kùn lé wa láàárọ̀ inú kànlẹ̀kùn lé mi kókókó àkàndọ̀rà wí kónkó. Ọlọ́run ọba mi ní kí n jí ọ lónìí o.
Lẹ́lẹ́lẹ́lẹ́ alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní
Ìlọ́jẹ́ kí n láǹfààní láti tún jí sáyé, ká láǹfààní láti tún máa gbọ́ra wa.
Lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti mi yòó má gbórí ilẹ̀ ìṣe rere.
Orí máa lálùyọ ní tèmi o, máa gorí ilẹ̀ ìṣe rere.
Tó rọ́wọ́ Ọlọ́run òkúrú láti mú mi gòkè láyé, ojú Ọlọ́run ò fọ́ o. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́ lémọ́lé. Nàìjíríà ò dá, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń gbé bẹ̀ ṣe rere. Ohun tó bá fẹ́ nú rẹ̀ pé lápadà ṣẹ̀ mọ́ lára. Ọ̀rẹ́ màmá para rẹ̀ o, torí wọ́n kọlù láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run o, káyé tìrẹ lè dára. Kò fèyí tó kù fọ́ Ọlọ́run o, kọ́lọ́run ò gbà gbogbo ògo.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá.
Wọ́n kọ́lé mọ́lé o.
Nàìjíríà ò dá, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn
Wọ́n ń gbé bẹ̀ ṣe rere o.
Can you imagine what an irony?
Tó bá fẹ́
Ibi táwọn èèyàn kan ti ń pariwo pé Nàìjíríà ò dáa, lóòótọ́ sì ni kò dáa, ó ti bàjẹ́ kọjá àfẹnusọ.
Rẹ̀ pé
Pàpà síbẹ̀síbẹ̀ náà, àwọn èèyàn kan fìpìlẹ̀ lélẹ́lẹ̀ lónìí.
Wọ́n fẹ́nu sọ ohun tí ò
Pàpà síbẹ̀síbẹ̀ náà, àwọn èèyàn kan ra mọ́tò tuntun lónìí.
dá.
Pàpà síbẹ̀síbẹ̀ náà, àwọn kan ṣe ìkómọ lónìí. Pàpà síbẹ̀síbẹ̀ náà, àwọn kan ń gba lẹ́tà iṣẹ́ lónìí.
Má para rẹ̀ o.
Pàpà síbẹ̀síbẹ̀ náà, a kí àwọn èèyàn kan kú oríire lónìí.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run
What an irony.
Majority wa ló dẹ̀ ń languish nínú ìṣẹ́ àtòṣì. Abá òṣì àtìṣẹ́ múlẹ̀ bí ẹgbẹ́ su. Gbogbo ń ta rò pé ọ̀wọ́n tẹ́lẹ̀ ló ti dọ̀ wọ́n gógó. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ oúnjẹ tálíkà ní gàrí, lónìí ó ti dóúnjẹ olówó. Ọ̀nà wo lànà, kí lọ̀nà àbáyọ, ọ̀nà wo lágbà jáde kúrò nínú ìṣẹ́ àtòṣì tó mú alọ́rùn dódódó? Ọ̀nà àbáyọ ń bẹ lọ́wọ́ èmi àti ẹ̀ tá a bá fẹ́ rìn lókun. My dear brothers and sisters, ǹjẹ́ o mọ̀ wípé ọ̀nà méje kan ń bẹ tí ìbànújẹ́ fi jìnnà síyàn, tí ìdùnnú fi bá ní gbé? Àkọ́kọ́, mú ọkàn rẹ kúrò nínú ìkórìíra ẹnikẹ́ni. Ìkejì, má fi ìgbà kan ronú wàhálà ayé, heart problem ní máa ń fà. Ìkẹta, má wo ẹsẹ̀ ẹlẹ́sìn sáré gbà bọ́lọ̀ ọba mi ti sí ọ́. Ìkẹrin, má lérò pé ọmọ rí gbà lọ́wọ́ èèyàn ń gbà gbogbo, bí wọn bá ti fún ìbànújẹ́ òde. Ìkarùn-ún, máa sọ̀rọ̀ bí ipá rẹ̀ bá ti mọ nítorí pé wọn náà tó rí ṣe jà wọn kan lọ, olè mọ́mọ́ o. Ìkẹfà, máa rẹ́rìn ní ìgbà gbogbo, ìfajúro àmọ́ ilé ìbùkún sá. Ọ̀wárí keje, mo ní sọ orí keje, àkàndá mo ní sọ orí keje, àní mo ní sọ orí keje. Wá irú èmi àkàndá ọ̀rọ̀ Awíkonko kó fi ṣe mọ́lẹ̀ ọ̀rẹ́. Ó ti tán, kọ̀lẹ́jà ń bá kan nú apatẹ́sán, ó jìnnà sí ọ. Àwọn tí wọ́n ń bú mi pé ń ọ̀mọ̀jẹrẹ lọ, àìlójú ẹ̀mí ní fìyà jẹ wọ́n. Bí bá rí táwọn áńgẹ́lì àtàwọn ogun ọ̀run ṣe ń paradíṣe nítorí mi ní irú èèyàn tọ́lọ́run ọba mi dá mi bá tètè yé wọn. Come on.
Nàìjíríà ò dá, ọ̀rẹ́ wa gbọ́, má má pa ara rẹ̀. Nàìjíríà ti bàjẹ́ tipẹ́tipẹ́ ká tó bí ọ sí ilé ayé. Ọ̀run yàbọ̀ kì í ṣorí.
Ohun mẹ́ta kan ṣòro wádìí láyé.
Wọ́n nìkan má má
Ipa ẹyẹ lójú ọ̀run kò ṣeé wádìí, kò sí bá a ṣe fẹ́ tọpa rẹ̀ o.
ṣe ra ẹ léṣe.
Ipa ọkọ̀ lójú omi kò ṣeé trace. Àti ìbáṣepọ̀ láàrin obìnrin tó ti lé àlè rẹ̀ dé, tó ti jàǹtírí ti tó tún wẹ̀ lọ́hùn. Ó nunu ẹ̀nú gbà tó so gbogbo tó tún wá fọlọ́ǹgọ́ bá mi sẹ̀ rí. Ojú ẹ lọ́jà ń gbà tó padà dé, ọkọ ẹ̀ ní sí òsì orin ibà ni o, táífọ́ọ̀dù ni o, táífọ́ọ̀dù ni o. Ọkọ rẹ̀ tún dì mọ́ jàǹyàn ọba gbàgbó bàkánná. Òun lọ́ba àbú lọ́ba afẹ́, ó tún gbé sọ́tọ̀ ń tún mú àyàkàtà.
Ó ti pọ̀ Rẹpẹtẹ tó bá wá ṣe pé mi nìwọ ni màá yá súnmọ́ Ọlọ́run, torí bọ́lọ́run ò kọ́ ilé náà, àwọn tó ń ṣe
Ọlọ́mọ pinnu ẹ̀sìn kí àmì. Bí Ọlọ́run ọ̀bá kọ́ ilé náà, àwọn tí ń kọ́ ń ṣe lásán ni.
lásán ohun tó ń
Agídí ò ṣe kọ́lé, agídí ò ṣe kọ́lé, túláàsì ò ṣe ra mọ́tò, ẹ lọ gba kámú. Túláàsì ò ṣe ra mọ́tò, ẹ lọ gba kámú. Ọ̀rẹ́ mi tó ṣe bẹ́ẹ̀ ó dé wájú adájọ́.
ṣẹlẹ̀ sí Nàìjíríà o, Ọlọ́run nìkan lóye. Má ronú ṣe ra rẹ léṣe o, kó má bàa kú ṣáájú.
My dear brothers and sisters, a ní yọ̀jẹ̀ ni bí ni yọ̀jẹ̀ ni, má fìrònú síra rẹ léṣe, má para rẹ, má pokùnso.
Ògo ìwọ ìbádẹ́gá Ọlọ́run o.
Gbogbo wa la rí fídíò tí ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára nípa ọ̀dọ́mọkùnrin tí ó commit àbí tó ẹ̀mẹ́jà sòsè bó ẹ̀ tọ́gbẹ̀mí ara rẹ̀.
Káyé tirẹ̀ lè dára kó fèyí tó kù fọ́
Ó record fídíò kó tó di pọ́ lọ.
Ọlọ́run o, kọ́lọ́run ò gba gbogbo ògo.
Oríṣiríṣi àhesọ ọ̀rọ̀ ló jẹ jáde lẹ́yìn rẹ̀, ṣùgbọ́n kí ni tó ṣẹlẹ̀ ń bẹ̀ gan? Ó wá yẹ ká sọ lónìí bí ẹ má jẹ́ á sọ lónìí. Torí pé mo fẹ́ nà yẹ́ ẹ̀ dáadáa, ṣùgbọ́n mo láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí tó yẹ ká nà yẹ́ ẹ̀. Bá a bá sọ kéékèèké, kò ní nítumọ̀ dáadáa, kò ní níwúlò dáadáa, kò ní ṣiṣẹ́ tá a fẹ́ kó jẹ́.
Kọ́lémọ́lé, Nàìjíríà ò dáa kó dẹ̀rọ̀.
My dear brothers and sisters, kó tó di pé wọ́n wọnú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo kàn ní kí n fún ọ ní àwọn àkàwé, kí n sì gbà ọ́ níyànjú kéékèèké náà ni o. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan mẹ́ta kan ṣòro wádìí láyé: pẹyọ lójú ọ̀run, ìpọkọ̀ lójú omi, àti ti madam tó lọ sílé àlè tí wọ́n bọ̀.
Wọ́n ń gbẹ́bẹ̀ ṣe rere.
Tó bá fẹ́ nú rẹ̀ pé lápá.
My dear brothers and sisters, àwọn nǹkan mẹ́ta kan ń bẹ tó o gbọ́dọ̀ ní, tó o gbọ́dọ̀ fi ṣe òdiwọ̀n ilé ayé rẹ.
Fẹ́nu sọ tí ò dá o.
Nínú gbogbo àdáwọ́lé rẹ pátápátá, jẹ́ ẹni tó ní ìgbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run. Má ṣẹbọ ṣe gbàgbọ́, má ṣe gbàgbọ́ ṣẹbọ. Ní ìgbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run, nígbàgbọ́ wípé Ọlọ́run nìkan náà ló lè ṣe. Kò ságbára kan lẹ́yìn Ọlọ́run, kò sọ́gbọ́n kan lẹ́yìn Ọlọ́run, kò símọ̀ kan lẹ́yìn Ọlọ́run, kò sí nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kàn.
Má má para rẹ̀ o, torí wọ́n.
Bọ́ bá ti ní ìgbàgbọ́ bẹ́ẹ̀, ó mọ ayé bíntín, gbogbo nǹkan ó fúyẹ́ lọ́kàn rẹ. Ìwọ gan ó gbé ìgbé ayé àlàáfíà, bọ́n bá yẹ ìfúnpá rẹ wò, kò ní ga.
Má pa ara rẹ̀.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní gbàdúrà tàárọ̀ tọ̀sán talẹ́, ṣùgbọ́n wọn ò ní gbàgbọ́ nínú àdúrà tí wọ́n ń gbà wípé yóò gbà, torí pé wọ́n ti ro èrò kọjá agbára Ọlọ́run. Mẹ́wàá kò sí ń tágbára Ọlọ́run ọba mi ọ̀ká, kò sí ń tọ́lọ́run ọba mi ò lè ṣe, àyàfi tí ọba fẹ́ ṣe lókù.
Lè dára òfin tó kù fọ́ Ọlọ́run o, fọlọ́run ó gbà.
Àkọ́kọ́, ní ìgbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run wípé Ọlọ́run nìkan náà ló lè ṣe gbogbo nǹkan. Kó gbogbo àníyàn rẹ lé Ọlọ́run lọ́wọ́. Ìdí ni wípé ọ̀gbọ́n tèmi máa fi sòdiwọ̀n lé ayé mi ni.
Ayé yìí ò lè, ọ̀rẹ́ wa gbọ́, má torí ẹ̀ lọ pokùnso.
Ìrètí ń bẹ fẹ́ni tó ikú, ọ̀rẹ́ mi jára rẹ̀. Nàìjà ni ò dáa ṣùgbọ́n lọ́rùn oṣù àdúrà gangan lẹ́bọ̀.
Mo nígbàgbọ́ pé kò sí agídí téèyàn lè ṣe láyé, bọ́lọ́run ọba tí ì ṣetán láti gbọ́ àdúrà rẹ̀, honestly kò ní gbọ́.
Képe ẹlẹ́dàá
Ọlọ́run ọba mi kì í dẹ̀ so nídán, kì í ṣe magician, kò ní perform magic kankan fún ọ.
rẹ lónìí.
Kò sí tọ́lọ́run ọba mi ò lè ṣàfihàn tí ọba fẹ́ ṣe.
Ọlọ́run
Nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run.
ló ń bá mi ṣe.
Nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú ara rẹ.
Ìwé tó kà yẹn.
Because ayé lè condemn èèyàn, ntáyé tiẹ̀ fẹ́ràn jù náà ni kí wọ́n condemn ẹ. Bọ́ bá gbé nǹkan kalẹ̀, wọ́n condemn ẹ.
Ọjọ́ òsì lọ ìgbàgbọ́ rẹ mú kiri. Ọ̀rẹ́ tó ò bá rí
Láti bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ni mo ti ń post nǹkan kan sórí ẹ̀rọ ayélujára nípa ilé àṣà tí mo fẹ́ kí Ọlọ́run ọba mi ó gba ọwọ́ mi kọ́.
iṣẹ́ lónìí o.
Ẹ mọ̀ wípé àwọn ọmọ Ísírẹ́lì ló kọ́ ilé ìṣọ́ Bábélì àbí èwo ló kọ́ ilé Ọlọ́run, ńbẹ̀ náà ti kọ́ ilé Ọlọ́run.
Gbẹ̀kẹ̀ lọ́lọ́run.
Èmi náà wá fẹ́ kọ́ ilé àṣà. Àṣà àti èdè Yorùbá jẹ mí lógún pọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi ni.
Toréwé òní bọ́ lára igi.
Mo ti wá gbé dé àwọn ibì kan, mo rí i pé agbára mi ò ká, Ọlọ́run ọba mi nìkan náà ló lè ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, àfi tábà tún yáwó lókù.
Kọlọ́run ọba mọ́mọ́ sí onílé koro lóòótọ́.
Ọ̀ wá rí, mi ò nígbàgbọ́ pé nǹkan kan ń bẹ tí ò ṣeé ṣe láyé àfi nǹkan téèyàn ò bá dáwọ́lé.
Ṣùgbọ́n
Èmi nígbàgbọ́ nínú ìgbìyànjú. Ó dìgbà ó di last or not until it is over, it is never over.
àbọ̀ wa dára, Obama fẹnu bá ara
Nígbà tẹ́nìkan sọ̀rọ̀ nígbà táwọn èèyàn bá ràn ọ́ lọ́wọ́ tó bá kọ tán nìsín títa ni yọ̀dà. Mo fẹ́ràn àwọn èèyàn púpọ̀. Lára abẹ̀ náà làwọn èèyàn kan ti ń dá lóhùn pé bẹ́ẹ̀ bá fẹ́ràn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́, ẹ má pàkúta sí i, ẹ má kó rẹ̀wẹ̀sì báwọn èèyàn tó ní lọ́kàn.
rẹ̀ jà fáyé yìí ò lè dára mọ́ bí Nàìjíríà
Ńbẹ̀ lẹ́nìkan ti sọ̀rọ̀ nípa WhatsApp àti Twitter wípé àwọn tí wọ́n dálẹ̀ kó tó di pé Mark Zuckerberg ra, wípé donation ni wọ́n fi ń update ẹ̀, ni wọ́n fi gbé e kalẹ̀.
ò dá lónìí o, ayé tí wàá sì máa
Public donation ni wọ́n ń lò, àwọn èèyàn ń dáwó fún wọn. Bákan náà ni tó bá ń kàwé àwọn ìwé ìròyìn débì kan, ó rí i wípé iṣẹ́ ìròyìn kì í ṣe iṣẹ́ tí wọ́n ti ń sanwó oṣù, wọ́n á ní ẹ̀ láǹfààní láti donate fún àwọn. That means journalism kò ṣeé dá ṣe.
dára ohun tó bá fẹ́
Ìwọ náà yẹ ọkàn rẹ wò, yẹra rẹ dáadáa wò. Ó fẹ́ quality information,
nínú rẹ̀ pè lápadà ṣẹ mọ́
ó fẹ́ investigative journalism tí ò lábòlà.
lára ọ̀rẹ́ màmá para rẹ̀.
Ọ̀dẹ̀ fẹ́ káwọn yẹn ó gbowó lọ́wọ́ olóṣèlú, ọ̀fẹ́ kan bọ́ lóṣèlú ṣe, ọ̀dẹ̀ ready láti ràn wọ́n lọ́wọ́. Níbi tá a bá máa jẹ ọ̀bá sí téèyàn bá rí lẹ̀ lókù tí ó jẹ.
Ẹ ò torí wọ́n kọlù láyé.
Ìgbà tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation, táwọn èèyàn kan sọ wípé ó yẹ ká máa ṣe bá, ó yẹ ká máa ṣe bá, mo ní ẹ̀yin tẹ́ wà lókè òkun lè sọ̀rọ̀ bó ṣe wù yín, àwa tá a wà ní Nàìjíríà à lè sọ bó ṣe wù wá.
Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run wò káyé
Àwa ní limitation, ó ní limit ibi tá a gbọ́dọ̀ sọ̀rọ̀ dé bàbá fẹ́ jẹyàn wá ń su.
rẹ̀ lè dára kó fèyí tó kù.
Ọmọ ọ̀dọ̀ mi fi ọgbọ́n ṣe é nítorí pé kò sí nínú yín tí yóò sọ̀rọ̀ tí yóò dáhùn.
Fọ́
Ntẹ́ mọ̀ sí náà lẹ́ ń ṣeun kéta àti tánàdé, Ọlọ́run ti dá mọ́ràn Yorùbá láti lẹ̀.
Ọlọ́run wò kọ́lọ́run ò gbà gbogbo.
Wẹ́ẹ̀ níbi tá a ti ń sọ̀nà láti rí èèyàn kan tàbí méjì tó ní ìfẹ́ èdè àti àṣà Yorùbá lọ́kàn tó ń wọ́n fẹ́ fi tọ́rọ́ kọ́bọ̀ ọ̀lẹ̀ láti ràn wá lọ́wọ́ nígbà táwọn nígbàgbọ́ nínú wa páwa kì í wá sórí ẹ̀rọ ayélujára láti wá tọrọ owó lásán.
Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, àwọn kan ń kọ́lé mọ́lé.
Bẹ́ẹ̀ làwọn kan máa ń wí.
Nàìjíríà ò dá, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń
Sọ ohun tí mo fẹ́ mú jáde ńbẹ̀ náà ni wípé mo ní ìgbàgbọ́ tó dọ́sọ̀ nínú ara mi. Àwọn èèyàn ti condemn mi sẹ́yìn, pàpà síbẹ̀síbẹ̀ náà ń owó bẹ̀ tèmi ni mò ń wọ̀ because mo nígbàgbọ́ pé aláyé lọ́la yé ẹ̀. Nǹkan mẹ́ta kan ń bẹ tó yẹ kéèyàn ó please láyé nínú ẹ̀, àlè please méjì, ẹyọ kan ṣoṣo náà la lè please. Àkọ́kọ́ òní Ọlọ́run ọba. Ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé gbogbo dídára wa dàbí àkísà ẹlẹ́gbin lójú Ọlọ́run. Bákan náà òní wípé and again, àmọ́ tọ́lọ́ ń jẹ sẹ̀mó ni o, àmàlà ni o, àmọ́ tí ń jẹ, àmọ́rú aṣọ tí ń wọ̀, àlè tẹ́ Ọlọ́run lọ́rùn. Ẹlẹ́ẹ̀kejì náà làwọn èèyàn, ó ṣe dá wọn yìn ọ́, ó ṣe dá wọn yìn ọ́, ó ṣe dá wọn ó bu ọ́, ó ṣe dá wọn ó bu ọ́. Báwo la ṣe tẹ̀yàn lọ́rùn? Ẹni tí ń gúnyán bọ́ọ̀lù yọ̀ lọ́rẹ̀ẹ́, ẹni tí ń sọ̀kù sọ́jà yọ̀ lọ́ta, ẹni tí ń sọ̀kù sọ́jà yọ̀ lọ́rẹ̀ẹ́, ẹni tí ń gúnyán bọ́ọ̀lù yọ̀ lọ́ta. Níbi tó ti ń wo wípé àwọn èèyàn kan lè bí ń pa, àwọn èèyàn kan lè yá ń jẹ ẹja, ràn wọ́n lọ́wọ́, ká try láti assist wọn, ká máa dáná oúnjẹ fún wọn láràárọ̀, wọn á sì kí wọn nílò. Ẹ sọ máa yẹn dáadáa o. Mọ́mí kan ní ẹ̀dẹ̀ hàn aláwọ̀ ọmọ yín kó máa lọ síbẹ̀ yẹn, ẹ mọ̀ pásìkì yín ni máàlù yẹn ń lò ní. Àánú bá gbé òótọ́ ni, níbo tiẹ̀ ló ti ń rówó tó fi ń dáná lójoojúmọ́ bẹ́ẹ̀ yẹn tí ìbá ṣe kó sóògùn owó ni.
Bẹ́ẹ̀ ló ṣe máa ń sọ.
Ìdá àti àlè tẹ̀yàn lọ́rùn, ẹnìkan oṣù tá a lè tẹ́ lọ́rùn náà ní ara wa. I want to place myself because ayé mi ni mo wá ń wọ̀ wáyé aláyé.
Má fẹnu pé ohun tí ò dá síra rẹ̀.
Bákan Ẹ má jẹ́ kí n gbà àkókò púpọ̀ lórí àkàwé àti nǹkan tí mo fẹ́ ṣe.
Para rẹ̀ o,
Para rẹ̀ nítorí
Lẹ́yìn tó bá ti ní ìgbàgbọ́ tó dọ́sọ̀ nínú Ọlọ́run, tó nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú ara rẹ,
Nàìjíríà yóò.
Ìwọ ìbàdí
wọ́n gba ọmọlàkejì rẹ gbọ́ o, ṣùgbọ́n tún gbà wọ́n gbọ́.
Ọlọ́run.
Ìdí ni pé wọ́n ní ẹni tí ó bá gbàyàn gbọ́ ò lè gbọ́ Ọlọ́run gbọ́, ṣùgbọ́n trust nobody.
Sáà máa bẹ Ọlọ́run.
My dear brother, gbìyànjú láti ní òtítọ́. Iṣẹ́ tá a bá ti ń ṣe, ẹjá fòótọ́ kun. Òdodo nígbórílẹ̀-èdè lékè, nǹkan fìmọ̀ ṣọ̀kan kájọ gbogbo ilẹ̀ yìí ga. Nínú ilé mi, níbi iṣẹ́ mi, níbi ẹbí mi, alátúnṣe ni mo fẹ́ jẹ́. Nàìjíríà, wọ́n mọ wá ìlọsíwájú rẹ̀. Ilẹ̀ Odùduwà, wọ́n mọ wá ìlọsíwájú rẹ̀.
Ọ̀rẹ́
Òfin ìtọ́kùn fọ́lọ́run kò kọ́.
Iṣẹ́ tó bá ti ń ṣe nígbàgbọ́, ní òtítọ́ nínú ẹ̀, tó bá ti ń fòótọ́ ṣe, òótọ́ ni wípé níta bá ti fòótọ́ mú, tá bá ti ń sòótọ́ nínú ẹ̀, kì í yára kánkán, kì í gbéra ńlẹ̀ kánkán, wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ni máa ń gòkè, ṣùgbọ́n òótọ́ yẹn máa ń pẹ́, máa ń jẹ́ kí sí ọ̀wọ́n pẹ́ lọ́wọ́ èèyàn.
Ọlọ́run kò gbà gbogbo.
Ṣé ẹ gbàgbé pé mo sọ sẹ́yìn wípé àwọn kan ń ṣe kinní kan sí mi wípé àwọn tán ńgbà tẹ́mi ó tún padà kù? Ìdí ni pé mo nígbàgbọ́ tó dọ́sọ̀ nínú ara mi. Ṣé ẹ gbàgbé pé mo ní bókùyàn 10 péré lórí Facebook, èmi Àkàndá ó sì mọ exist, ń sì mọ ṣètò mi títí tí ń ìdarúgbó ni? Ìdí ni pé mo ní foundation, àwọn ò ní. Lẹ́yìn tó bá ti fi òtítọ́ gbé gbogbo tó bá ń ṣe kalẹ̀. My dear brothers and sisters, gbìyànjú láti ní ìwà rere. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn, eyín funfun lẹ̀ṣọ́ ẹ̀rín. Wàá gbìyànjú láti já ara rẹ gbà lọ́wọ́ nǹkan mẹ́ta wọ̀nyí.
Ìbùkún ni fún ọkùnrin tí kò rìn ní
My dear brother, ká apá rẹ lẹ̀, apá tó ruga tó kágú tó káròyé, kápá rẹ lẹ̀.
ìmọ̀ búburú.
Ọ̀gbọ́n Bíbélì ni ó ní bí Olúwa ń wo àwọn agbéraga ní òkè rere nígbà tọ́run Ọlọ́run ọba júbà onírẹ̀lẹ̀.
Tí kò dúró lọ́nà
Má ní ìgbéraga ni mò ń sọ fún ọ. Kò sí ń tọ́ jẹ́ tàbí tó ní tẹ́nìkan ò tí ì jẹ́rí tàbí nírí.
tí kò sì jókòó pẹ̀lú àwọn ẹlẹ́gàn.
Whatever tó bá dà lónìí tàbí jẹ́ lónìí tàbí ní lónìí, ìwà àárín lọ́wọ́ àwọn kan ń bẹ wájú, àwọn kan ń bọ̀ lẹ́yìn.
Táwọn ènìyàn
Àwọn tó yẹ kẹ́rù ọba ó fún jù náà làwọn tí ò tí ì dá nǹkan kan, torí tí wọ́n fẹ́ dà ìwọ mọ́ ní tí wọ́n da ibi tó dé, àwa ti mọ̀ already.
bá ń fẹnu sọ pé Nàìjíríà ò lè dára mọ́.
My dear brother, yẹra fún ìyànjẹ. Mọ́ ìyàn ọmọlàkejì rẹ jẹ. Bẹ́ẹ̀ yẹn bá yàn mí jẹ, ó pè mí, ṣùgbọ́n láti yàn yàn jẹ, inú mi ò ní dùn, ọkàn mi ò ní balẹ̀.
Má bá wọn jókòó papọ̀ nítorí
Bákan náà ni pé try láti as much as possible yẹra fún gbèsè jíjẹ o. Máa ń fúnyàn ní ìpòrúurú ọkàn ní àyẹ́ ọ̀sọ́ kì bọ́ bá ti rẹ̀ ń tọ́ jẹ lówó.
pé kò sóhun tó kàn án o.
Ẹ̀dẹ̀ tún wá wo wọn lẹ́yìn tí ó bá jẹ gbèsè, bóun ni ó ṣe gbélé ayé?
Aláìníṣẹ́
Ọ̀mẹ́kún sun ọ̀mẹ̀rínrín àti gbélé ayé àti lálàáfíà olúwa rẹ̀ yóò nira díẹ̀.
nírú wọn, wọn kì
Ṣàṣà ni bí ẹ̀dá ṣe fẹ́ ṣe é nílé ayé tí ò ní jẹ gbèsè. Olówó gan yáwó ń báńkì.
í ṣaláìka newspaper o.
Wọ́n sì tún ní aṣọra fún gbèsè jíjẹ àti wá ṣèyí sí.
Wọn ò níbi èrè ní tiwọn o, ẹjọ́ àtòrun ló ń báyé wọn jẹ́.
My dear brother, ní àkóso àti agbára àti àṣẹ lórí àwọn nǹkan mẹ́ta tí mo fẹ́ sọ yìí.
Ìwọ tó kàwé lọ́pọlọ tó tún ní
Àkọ́kọ́ náà ni ahọ́n rẹ. Ọ̀gbọ́n Bíbélì ni ó ní ẹni tó bá ti ṣí ètè rẹ̀ púpọ̀ yóò ṣubú sínú ibi.
ní tiẹ̀, kí ló dé tó ń fara wé
Àlùkùránì tún wá sọ wípé ahọ́n ló korò jù lára ẹran náà ló sì tún dòjò.
wọn o? Ọ̀rẹ́, má jẹ́
Bóò ló ṣe fẹ́ control ahọ́n rẹ, ó ṣe pàtàkì pọ̀ o.
kán bá ayé ẹ̀ jẹ́. Ohun tó bá fẹ́nu rẹ̀ pè
Lára àwọn nǹkan tó tún gbọ́dọ̀ gbìyànjú àti control náà ni ìbínú, torí pé ìpìlẹ̀ wèrè ni. Do nothing when you are angry, because what you will spoil will be more than what cause your anger.
mọ́ lára. Ọ̀rẹ́, má má para rẹ̀
My dear brothers and sisters, ní control lórí ìfẹ́ inú ẹ. Tinú mi ni n ó ṣe, tinú mi ni n ó ṣe, bí mo ṣe máa ń ṣe nǹkan mi nìyẹn, policy.
o, torí wọ́n
A máa mú yàn sẹ̀yìn, a sì máa mú yàn kọjá yẹ.
kọlù láyé. Ìwọ ìbàdẹ̀bẹ̀ Ọlọ́run wò káyé tìrẹ lè
My dear brothers and sisters, yẹra fún nǹkan mẹ́ta yìí.
dára. Kó fẹ́
Ìwà búburú ni kò dáadùn, yẹra fún.
ìtọ́kùn fọ́ Ọlọ́run.
Bákan náà ni bíba ọmọlàkejì rẹ jẹ́ lẹ́yìn, torí pé ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn.
Wò kọ́lọ́run ó gbà gbogbo
My dear brothers and sisters, yẹra fún owó jíjẹ, bóyá owó ọkùnrin sóbìnrin, owó obìnrin sọ́kùnrin. Bọ́kùnrin bá ń jowú jù, yó pàyàwó tàbí kó parẹ́.
ògo.
Bóbìnrin bá ń jowú jù, yó pọkọ tàbí kó parẹ́.
Nàìjíríà ò dá, Nàìjíríà
Báwọn méjèèjì bá ń jowú jù, wọ́n para wọn.
ò dá, àwọn kan ń kọ́ Nàìjíríà ò dá, kò dẹ̀ rọgbọ, bẹ́ẹ̀ làwọn kan ń gbé
Dákun má bá wọn sọ bẹ́ẹ̀ mọ́ o.
Ọ̀ wá wá rí àwọn nǹkan mẹ́ta tí mo fẹ́ gbà ọ́ níyànjú láti máa fojoojúmọ́ ayé rẹ wá.
Pamọ́ṣẹ́ owó ọ̀rẹ́.
O gbọ́dọ̀ ní i lọ́kàn pọ́ yẹ kó o ní gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara. Àkọ́kọ́ nínú ẹ̀ ní ìmọ̀. Ẹni tó bá ti dúró ní dúró pé gbogbo ń tó yẹ kó ń mọ̀ láyé lòún ti mọ̀, òpè àti aláìgbọ́n ni.
Dákun máa fẹnu tó ń
Ojoojúmọ́ lèèyàn máa ń wá mọ̀. Ó ṣe dàbí èmi tó jẹ́ pé ojoojúmọ́ ni ọjọ́ máa ń ṣílẹ̀kùn yàrá àkàwé fún mi.
Tó dá síra.
Mo fẹ́ kọ́ ẹ̀kọ́ lójúmọ́. I want to know new things in every day and I want to meet me new people every day.
Má para rẹ, ọ̀rẹ́ mi. Ṣáà máa bẹ
Bákan náà ni o ní láti máa wá kún ìwà rẹ. Ó wà ìwà rẹ dá o, ṣùgbọ́n máa ń gbìyànjú láti ra ìwà oníwà mọ́ wà ẹ̀ tó pé ẹnìkan ṣe kinní kan náà, jẹ́ kí èmi náà copy. No.
Ọlọ́run èdè Ọlọ́run bá gbà gbogbo.
Ọ̀wárí ẹ̀sìn tó ń sìn ní ìfọkànsìn tó dọ́sọ̀ nínú ẹ̀. Mùsùlùmí ni ó ní tẹ̀lé, kírísítẹ́nì ni ó ní tẹ̀lé, alábàáláyé ni ó ní tẹ̀lé, ó sì nígbàgbọ́ nu mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀lé Ọlọ́run.
Bí gbogbo Nàìjà ṣe lè tó yìí, àwọn kan ń kọ́ lémọ́lé, àwọn kan ń ra mọ́tò lé mọ́tò.
My dear brothers and sisters, ẹ jẹ́ ń tètè sáré padà wálé. Ó dàbí ẹni pé mo ti rìn jìnnà kọjá àyè ibi tí mo fẹ́ lọ. Ẹ má bínú, ẹ jẹ́ ń sáré padà wálé.
Láì gbébọn, láì pànìyàn, ọ̀rẹ́ wájú lòun.
Níbo ni kí n ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Tẹ́ni ọmọ ológo tá a sọ lánàá, tí a sáré wá sórí ẹ̀rọ ayélujára àgbà tá a rí text kan tẹ́nìkan fi sí orí ẹ̀rọ ayélujára nínú lórí látòrí péèjì ẹ̀? Bó ti ẹ̀ jẹ́ kí wọ́n ti delete ẹ̀, ṣùgbọ́n fortunately enough, a screenshot ẹ̀ immediately tá a ti rí post yẹn. Òun náà ni wípé tá tí àwọn ẹbí ọmọbìnrin yìí tàbí àwọn tó jẹ́ ọ̀rẹ́ tí wọ́n bá láǹfààní àti wò ó, kí wọ́n pe nọ́mbà rẹ̀. Ó wà urgent, ó wà urgent, kí wọ́n pe very urgently, torí wípé ó need attention pápápá. Àwọn àdẹ̀gbìyànjú níwọ̀nba tiwa, ṣùgbọ́n lẹ́nu àná sóní oríṣiríṣi nǹkan náà ni a ti gbọ́. Ńbẹ̀ mi mo ti gbọ́ tí àwọn tán láwọn èèyàn kan sọ wípé ó wà òkè, àwọn èèyàn tí ń sọ̀rọ̀ nípa rẹ̀ wọ́n fẹ́ fi pawó ni. I don't really understand báwọn èèyàn ṣe máa ń ronú, because kíní ọ̀hún máa ń kànyàn jura wọn lọ, a máa kàn wá jura wa lọ, a máa kàn wá jura wa lọ. Nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ sọ́mọlàkejì ẹni tá a bá lè dìde, a jẹ́ pé ìkànnì wa. Immediately tá a gbọ́, ìwọ̀nba nǹkan tá a lè ṣe náà la ṣe. Ntọ́jẹ́ròyìn ayọ̀ ńbẹ̀ òun náà ni wípé bó tiẹ̀ jẹ́ pé not directly but indirectly, àti gbọ́ròyìn àlàáfíà nípa rẹ̀ wípé ó ní slight sickness ní ká pé, ṣùgbọ́n wà nílé ìwòsàn, ó dẹ̀ ń respond sí treatment. Èmi ò ní sọ jù báyẹn lọ. Àdúrà mi tí wọ́n kàn gbà náà ni wípé kọ́lọ̀ nínú àánú ẹ̀ kó bá fún ní àlàáfíà ara tó péye. Tẹ́ni ọmọ ológo, àwọn olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀ ń lé lágbára Ọlọ́run. Ẹ̀ yọ́n sọmọ olóòkú bẹ́ẹ̀ ni kò ní bókú wọkòtò. Àlàáfíà Ọlọ́run alààyè kọ́rọ̀ gbà yí ọká omi ara àtẹ̀jẹ́ ara rẹ̀. Ọlọ́run nínú àánú ẹ̀ kó dáàbò bo gbogbo ẹ̀. Jésù Olúwa wa. Sọlú alánàbí Karim sallallahu alayhi wa sallam, sọlú alánàbí Mustapha sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́dọ̀ tóbi jàmá. Takbir, Allahu Akbar.
Rọ kùtùkùtù ó balẹ̀ ọtí lọ, 350 ni wọ́n ń tàbí ìyá owó búlọ́ọ̀kù gan òtó.
My dear brothers and sisters, jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa ti Lekki Toll Gate kó tó di pé máa sọ̀rọ̀ nípa update ti Dubai. Now, October 1st, àwọn ẹgbẹ́ kan ń gbìyànjú láti ṣe program kan ní Lekki Toll Gate. Ńbẹ̀ ni wọ́n ti sọ wípé òǹdíje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi, òun náà ni yóò wá báwọn sọ̀rọ̀ ńbẹ̀ tàbí dáwọn lẹ́kọ̀ọ́ ńbẹ̀ tàbí fáwọn níyànjú ńbẹ̀. Ó wá pè àkíyèsí àwọn èèyàn tó lọ́gbọ́n, àwọn èèyàn tó lóye, àwọn èèyàn tó nímọ̀, àwọn èèyàn tó lọ́pọlọ, àwọn èèyàn tí kìí sùn, pé kí ni tí ń bọ̀ l'October 1st, because Lekki Toll Gate kìí ṣe ilé family ẹnì kankan, and tíjọba bá ti wá sọ pé wọn ò fẹ́ ríyàn níbìkan, ó yẹ kéèyàn ó sún sẹ́yìn. And again, àwọn tí ń bọ̀ ní Lekki Toll Gate yìí, ọ̀tọ̀ ní mission wọn o. Ń tó ṣẹlẹ̀ ní Lekki Toll Gate l'October 20, 2020, àárọ̀ rẹ̀ náà ní tó ń dọ́gbọ́n rúgbó bọ̀ ní Lekki Toll Gate. Well, àmọ́ bóyá ìjọba ìpínlẹ̀ Èkó yóò fààyè gbà tàbí wọn ò ní fààyè gbà, ṣùgbọ́n eléyìí tó dájú tó sì hàn ní wípé bọ́ ọ bá lọ́mọ Fa ọmọ rẹ létí, sokùn mọ́ lápá, sokùn mọ́ lẹ́sẹ̀, dé mọ́lẹ̀. Má jẹ́ kó lọ sí Lekki Toll Gate l'October 1st for any reason, for any program, because àwọn tí ń bọ̀, àwọn èèyàn kan náà múra lẹ̀dẹ̀ wọ́n. Now, àwọn tí wọ́n ń polongo Peter Obi, wọ́n ń polongo ẹ̀ with force, pẹ̀lú tìpátìkúùkù, pẹ̀lú agbára. Unfortunately, ibi tó ti yẹ kí n ṣe program kan ni mo ti ń ṣe yìí. Bá láǹfààní àti play fídíò oríṣiríṣi fún yín. Now, àwọn ọmọ Ìgbò, wọ́n ní àwọn ò gbọ́dọ̀ rí poster Bọ́lá Ahmed Tinubu lọ́dọ̀ àwọn Anambra ní o, Imo ní o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ò fẹ́ rí poster Bọ́lá Ahmed Tinubu. Wọ́n wá yan task force nítorí ẹ̀. Ẹnikẹ́ni tẹ́ bá ti bá lọ́wọ́ ẹ̀ tàbí tẹ́ rí tí ń lẹ̀ báyìí kàṣá báyìí kàwòdì ní kẹ́ fi fìyà jẹ. Now, nílùú Ìbàdàn, ọmọ Yorùbá wà láàrin wọn o. Wọ́n dẹ̀ ní guts láti mọ billboard Peter Obi wà níbẹ̀. Ẹ mọ̀ pé àwa gba oríṣiríṣi nǹkan mọ́ra. Billboard Peter Obi wà níbẹ̀, wọ́n dẹ̀ tó ń try láti campaign níbẹ̀ náà. Very very nice. Ẹ já play rẹ̀ díẹ̀.
We youth supporting Peter Obi, we don't need anybody.
Yes, o.
We don't need your 2K, your 5K to support Peter Obi. We are fighting for our future. We need zero kobo from anyone.
We no collect anybody. No money, no collect money for anybody. Our own hard earned money na im
When the government give us,
We no want shishi.
Mr. Sam, Mr. Sam, see our local. See our local.
Àwọn ọmọ Yorùbá lọ́pọ̀ ń bẹ o.
Say it, see our local. Our local. I say èmi ló kàn.
Now, anybody ló lè follow ẹni tó bá wù ú, anybody ló lè campaign fún ẹni tó bá wù ú, anybody ló lè dìbò fún ẹni tó bá wù ú. Ṣùgbọ́n bí Ìbàdàn kọ́ lè kórí sa o, bí Ìbàdàn kọ́ lè kórí ma o. Territory Bọ́lá Ahmed Tinubu ni. All Progressives Congress àbí yes, APC ní ń ṣèjọba ń bẹ̀. Ìbàdàn, PDP ní bẹ́ẹ̀. Peter Obi àti PDP, ọmọ ìyá kan náà ni wọ́n. Inú PDP ló ti kúrò ńgbà tí wọn ò fún ticket ní primary. So anybody tó fẹ́ gbé ọ̀rọ̀ Peter Obi lọ sí ìlú Èkó, ó gbọ́dọ̀ take it easy tí ó bá fẹ́ wàhálà níbẹ̀ yẹn. And again, ọ̀tọ̀ lèrò tí ń bẹ́ẹ̀ náà, àwọn ọmọ Yíbò tí wọ́n organize program yẹn, wọ́n fẹ́ fi dà láfíà ìlú rú ni, because anybody ò ní ẹ̀tọ́ láti hold program kankan ní Lekki Toll Gate as far as I'm concerned. Lóòótọ́, a lè sọ pé ibi ìjọba ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, a ní láti ro safety àwọn èèyàn. Ìyẹn ṣe pàtàkì pọ̀. Now, so my advice, gẹ́gẹ́ bí mo ṣe sọ, òní wípé ó dáa kí kálukú ó wà ní àlàáfíà. Ẹ̀ ń bá wà wà lálàáfíà, fọlọ́nsọ máa ń fi okun ọ̀gẹ̀dẹ̀ gùn, kì í fi okun ọ̀gẹ̀dẹ̀ gùn pẹ́. Ẹnu mi àgò, ẹni tá a bá ti pè ní fọlọ́nsọ kò gbọ́dọ̀ tó máa ré títì kọjá láì wọ̀ tó ń wò sí. Bí bẹ́ẹ̀ kọ́, fọlọ́nsọ yóò di fúnlẹ̀ sọ́ o. Ẹni tó bá ru epo tàbí ru omi nìkan kọ́ là ń sọ fún pé díẹ̀díẹ̀. Ọmọ tí yóò bá wọn sìn yẹ́ kì í bá wọn léjò pa. Bẹ́ẹ̀ wá rí sèbí tó dàgbà tó lógbe lórí, òun náà farapamọ́ fáwọn èèyàn ni o, bí bẹ́ẹ̀ kọ́ wọn ó ti pa o. Ìyẹn jẹ́ bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ti Lekki Toll Gate. Now, lórí ọ̀rọ̀ ti Dubai, gbogbo wa la rí fídíò níbi tí àwọn tí wọ́n fẹ́ deport ní Dubai tí wọ́n ti ń pariwo. Mi ò ní lè wá fídíò yẹn ní ọ̀nà ẹ̀ jìn díẹ̀, ń pé ìyà ń jà wọ́n ń gbé ẹ̀wọ̀n ọmọ kékeré tó wà ń bí, ìyà ń jẹ wọ́n, àwọn ò rí bí sùn, ìta làwọn ń sùn, kínní kan làwọn ń ṣe, àwọn òró ń jẹjẹ, àwọn ọ̀ráyè wẹ̀, àwọn ò rí gbà ṣe. Ìyẹn move mi, ó move wa, ó move ọ̀pọ̀lọpọ̀ nínú wa pé àwọn ọmọ ìyá wa ni wọ́n ń jẹ̀yà níbí, ẹ jẹ́ á dìde ìrànlọ́wọ́ sí wọn. Ọ̀nà wo lágbà ràn wọ́n lọ́wọ́ sí wọn ní ká bá wọn pariwo síta fúnjọba, because nínú ìjọba orílẹ̀-èdè tí ò fi tàwọn èèyàn lú ẹ̀ sọ́kàn ní Nàìjíríà wà, tàbí ká sọ pé Nàìjíríà ní number one, they don't care for anybody.
Kò sí ètò fọmọdé, kò sí ètò fágbà, kò sí ètò fárúgbó, kò sí ètò fóbìnrin, kò sí ètò fọkùnrin. Nta kàn sáàmọ̀ ni pé à ń jí, à ń sùn. Nǹkan bá ti sọ pé wọ́n ọ̀wọ́n náà ni, nǹkan bá sọ pé hàn tí ẹ̀ sọ pé nǹkan kan dé wórí. Now, mo wá ṣèwádìí tọ́pọ̀ lẹ́nu àná sóní, màá ti bá wọn tí ń gbé Dubai, wọ́n ti lé ní 10 tá a ti jọ sọ̀rọ̀, ọlọ́kan ọ̀jọ̀kan voice note, ọlọ́kan ọ̀jọ̀kan fídíò, tó jẹ́ pé àwọn tó wà níbí lè má láǹfààní láti wo fídíò ọ̀hún, ṣùgbọ́n lórí YouTube wọ́n á láǹfààní àti wò ó. Kínìdí òní wípé ibi tó ti yẹ kí n ṣe program tí mo ti lè play ẹ̀, network ọ̀já kọjá rí ṣe ńlá fi shift kúrò níbẹ̀. Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Sáwọn ọmọ Nàìjíríà nìkan ni wọ́n ń dà lu United Arab Emirates láàmú? Ṣé lóòótọ́ ni pé wọ́n lé wọn kí wọ́n máa lọ? Ìwádìí jẹ́ kó yé mi wípé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń fàjàgbọ́n lóòótọ́, wọ́n sì ń dáràn lóòótọ́ o, ṣùgbọ́n wọn ò dá tó tàwọn ọmọ ìlú ọmọ Bangladesh, àwọn ọmọ Pakistan, àwọn yẹn ni wọ́n ń fàjàgbọ́n jù níbẹ̀. Ṣùgbọ́n ẹrú kan ní mú ní gbogbo ẹrú, ẹnìkan ní gé lọ́wọ́ nínú ilé tí wọ́n fi sọ gbogbo ilé dílé agéka. Àwọn èèyàn kan ló bókọ Nàìjíríà jẹ́ ń bẹ̀, tó fi jẹ́ wípé táwọn yẹn gan bá ṣe tí ọ̀dà, orúkọ ọmọ Nàìjíríà náà máa dá sí wọn láwọn Nàìjíríà yẹn tó ti dé o. Now, àwọn èèyàn wá wà ń bẹ̀, ìyà ń jẹ wọ́n gan, wọ́n pọ̀ tí wọ́n ń jìyà. Mo lè máa play, máa láǹfààní àti play voice note díẹ̀, máa dẹ̀ show fídíò ẹni tó bá mi sọ̀rọ̀ gangan. Tẹ bá rí ibi tí ń gbé láti bí ọdún tó lọ lọ láwọn ti ṣiṣẹ́ gbẹ̀yìn. Now, ìjọba Dubai ó ní wọ́n ní wọn ò fún àwọn dúdú níṣẹ́ mọ́. Lánàá à ń sọ̀rọ̀ nípa wípé àwọn èèyàn kan ò níwèé tó valid láwọn ìlú onílùú, wọn ò dẹ̀ fẹ́ kó níbẹ̀, but still àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n ní valid visa, wọ́n ní valid working visa lọ́wọ́, gbogbo páálí wọn ló pé, ọlọ́pàá ò lé wọn káàkiri, ṣùgbọ́n wọn ò láǹfààní àti ṣiṣẹ́, wọn ò ríṣẹ́ ṣe. Àwọn Dubai ni ọ̀gbà wọn ṣiṣẹ́, wọn láwọn ọ̀gbà dúdú ṣẹ́. Ok, and again, wọ́n ló ní time tí wọ́n máa ń employ, so láti last year wọn ò employ àwọn dúdú. Àwọn tí wọ́n wá ń pariwo pé wọ́n fẹ́ deport, wọ́n fẹ́ deport yìí, kì í ṣe pé gọ́ọ̀mẹ̀ntì United Arab Emirates ní wọ́n compulsory pé ó yẹ máa lọ lé yín o. Òótọ́ ni pé oríṣiríṣi ìjà ìjàngbọ̀n ló ń rú lábẹ́lẹ̀ láàrin ìjọba orílẹ̀-èdè méjèèjì àti Nàìjíríà àtàwọn, Ọlọ́run ló yé. Wọ́n tiẹ̀ ní wọ́n ṣe program kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí táwọn president countries ti láǹfààní àti kópa, ibi tán ti láǹfààní àti sọ tinú wọn, kí ló ń dùn wọn, kí ní jẹ wọ́n níyà, kí ní jẹ àwọn ọmọ ìlú wọn tó wà lọ́dọ̀ wọn níyà. Ṣùgbọ́n ẹ mọ Nàìjíríà, àwọn olórí wọ́n lọ ọbẹ̀, wọ́n mu kọfí, wọ́n mu tíì, wọ́n pín owó tó bá ṣe é pín bẹ̀, wọ́n padà wálé, wọ́n ṣe fàájì, wọ́n fọwọ́ rin obìnrin láyà, wọ́n ń padà bọ̀ ńlé nìyẹn. Because lọ́kàn tiwọn, ìgbà tí kinní ọ̀hún ti kàn wọ́n, kò kẹ́ni kankan nìyẹn. So now, ìgbà tí wọn ò ti ṣiṣẹ́, tí Yorùbá dẹ̀ sọ wípé àṣekún lowó, olóṣekún iná ọ̀tánwó, iná àmọ́ tánwó béèyàn bá ṣiṣẹ́ kún o. Kò síye tó wù téèyàn lè kó pamọ́. Tó o bá ti mú ₦1,000 nínú ẹ̀, brother, ó ti ń lọ. O ní ₦5 million nínú àkáǹtì, o lówó lọ́wọ́. Ọ̀nà tó lè gbà lówó lọ́wọ́ ni pé òun ṣiṣẹ́ kún, owó mi wá ń wọlé bá a. Ṣùgbọ́n o ní ₦5 million, wá yọ ₦1,000 nínú ẹ̀, ó ti dín. If care is not taken, bó ṣe máa mú kọ̀ọ̀kan èjèèjì tí ó fi tán nu, wọ́n mọ̀ wá gbára ẹ̀ lórí pé ẹ dúró, kí ni mo fowó ṣe náà? How manage? 5 million, ₦5 million ló wà nínú àkáǹtì mi náà. How manage? Báwo mo yẹ náà? Mi ò ra mọ́tò náà náà, mi ò kọ́lé náà náà, rárá, ìsìnra gàrí ń bẹ̀ láàrin oṣù 6, ó mọ̀ pé ò lówó lọ́wọ́. So inú ilé tí wọ́n mú fáwọn èèyàn wọ̀nyí sí, wọ́n pe bẹ̀ ní Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ, ó ní studio ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ó record ẹ̀ fídíò, ẹ má worry, ẹ̀yin tẹ́ wà lórí YouTube máa láǹfààní àti wo gbogbo ẹ̀ live and direct. Bó ṣe ń record ẹ̀ náà ló ń explain ẹ̀ fún mi. So curtain ni wọ́n fi dá gbọ̀ngàn, bẹ́ẹ̀dì alágbèéká wọ́n gbé bẹ́ẹ̀. Kálukú ní báàgì oní kinní kan, wọn ẹlòmíì lè gbé tiẹ̀ sórí bẹ́ẹ̀dì, bóyá kẹlòmíì má bàa gbábẹ́, ẹlòmíì lè gbé tiẹ̀ sábẹ́ bẹ́ẹ̀dì. Kálukú rìn jáde lọ. Wọ́n dẹ̀ ròyìn òrùn tí ń mú ní United Arab Emirates lọ́wọ́ báyìí, wọ́n lọ lágbára pọ̀, heat yẹn lágbára pọ̀. Now, ńgbà táwọn èèyàn ò ti wá ṣiṣẹ́, tọ́dẹ̀ jẹ́ dandan fún wọn láti sanwó ilé, àwọn tí ó wá rówó ilé san, wọ́n lé wọn jáde. Wọ́n lọ fẹ́ ro ẹnìkan hàn mí lábẹ́ staircase. Ẹ máa rí ibi tó ra kó ẹrù ẹ̀ sí goroso, kò tó bẹ́ẹ̀ láti jókòó síbẹ̀ lọ́sàn-án tàbí láàárọ̀, lẹ́yìn alẹ́ kó wọbẹ̀ láti wá sùn ni. Ó fi tẹnìkan hàn mí níta ibi tó ra kó sí lẹ́gbẹ̀ẹ́ ta, báàgì kan àtàwọn bọ́kẹ́ẹ̀tì tí ó fi pọnmi bóyá tó bá fẹ́ wẹ̀ àbí nǹkan. Ìgbé ayé táwọn èèyàn wá ń gbé ní Dubai nìyẹn. Bí wọ́n bá dẹ̀ béèrè lọ́wọ́ ẹ, ọ̀rẹ́ ẹ̀ ń kọ́ wa ló wà ní Dubai, ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́, brọ́dà mi wà ní Dubai o, àǹtí ẹ̀ ń kọ́, àǹtí mi wà ní Dubai. Ọ̀mọ́rò ìgbé ayé tí ń gbé ní Dubai. Lóòótọ́ òní àwọn ejò abunisan pọ̀ rẹpẹtẹ, pàpà síbẹ̀síbẹ̀ náà arẹ́jò tí ń bá èèyàn ṣeré, lára wọn lọ́ká wà, lára wọn ni mọ́nàmọ́ná wà. O lè fi mọ́nàmọ́ná ṣeré lọ́sàn-án gan. Ọ̀gbọ́n orin tá a máa ń kọ ni mọ́nàmọ́ná ló lóògùn lè gbé, mọ́nàmọ́ná ló lóògùn lè gbé, èyí tó bá gbé karamọ́lẹ̀ ní ń wáyọ̀ ọ̀nù, mọ́nàmọ́ná ló lóògùn lè gbé. Now, àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n borúkọ àwọn tó kù jẹ́, n ò fẹ́ dárúkọ ẹ̀yà, n bá fẹ́ dárúkọ ẹ̀yà, àwọn ẹ̀yà Ìgbò yìí náà ni àwọn ni wọ́n ń balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́. Bàbá kan dákọ Yorùbá mọ́ wọn kọ́ má dàbí ẹni pé adójúsọ ẹ̀yà kan ni. Àwọn ọmọ Yíbò yìí náà ni o. Àwọn tí ń bẹ ń Dubai ó ń ròyìn àwọn ọmọ Yíbò páwọn ni wọn kì í fẹ́ ṣiṣẹ́ lọ́ndà ẹnìkankan. Ìṣe ilé ni orò wọn dé ta o, ìṣe ilé ni orò wọn dé ta o, àwọn ọmọ Yíbò tí wọ́n ń lọ sájò. Now, àwọn ní lára wọn ni wọ́n ń ta àwọn ọjà tí ò ṣeé gbọ́ sétí, àsìn wọ́n ń ta àwọn egbògi olóró fáwọn èèyàn ń bẹ̀. Igbó ni o tàbí àwọn nǹkan míì tó jẹ́ ká má sọ lóyìnbó tó jẹ́ egbògi olóró, àwọn ọmọ Yíbò ní ta ń bẹ̀. Àwọn náà ni wọ́n ń kó àwọn ọmọbìnrin wọlé tí wọ́n fi wọ́n ń ṣe aṣẹ́wó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ò lọ pẹ̀lú orílẹ̀-èdè tó jẹ́ Arabic country like United Arab Emirates. Wọn ò fààyè gba nonsense bẹ́yẹn. Ibi téèyàn ti ń ṣe fàájì tó ti lè mutí wà o, wọ́n fi ilẹ̀ bẹ̀ because wọ́n mọ̀ pé àwọn kì í sí fọmọlú àwọn. Àti sọ́rí wípé wọ́n níbi tán ti ń ta ẹlẹ́dẹ̀ fẹ̀yìn tó bá fẹ́ jẹ́ ìwọ tí wọ́n ní wọn kì í jẹ́ gẹ́gẹ́ bí mùsùlùmí, ṣùgbọ́n wọn àti torí tiwọn ìgbé ayé ní Dubai rọrùn púpọ̀. So now, àwọn ọmọ tí wọ́n ń ṣe léyìí, lára wọn náà làwọn tí ń ṣẹgbẹ́ òkùnkùn. So with that, oríṣiríṣi nǹkan ní ń lọ ní Dubai. Àìríṣẹ́ṣe àwọn wọ̀nyí ńlọ́wọ́ mú àwọn kan pa èrò pọ̀ wípé bílé bá rí bí ilé tó kórí bí oko, èèyàn fọwọ́ mú kan bẹ̀ ni. Ọlá Afọláyan ò wúlò lájò, ilé bàbá ẹni láti gbé Fọláyan ti gbé yẹrin. Wọn ò mọ̀gbà tí yóò tó dáa, wọn ò mọ̀gbà tíjọba ò tó gbà yàn síṣẹ́. Ṣé báwọn ó ṣe máa bá a lọ lélẹ́yìí ìyẹn ló jẹ́ kí wọ́n surrender ara wọn sí deportation camp. Ẹ dákun o, ẹ deport mi o lọ sí Nàìjíríà. Exactly bí àwọn tí ń bẹ ń bẹ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ nìyẹn. Kì í ṣe pé ìjọba ló ń pick àwọn èèyàn kan pé ọ̀yá ìwọ máa lọ, ìwọ yẹn máa lọ, Because bí àwọn èèyàn ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wípé ìjọba Dubai lé àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n máa lọ. So lẹ́nu jẹ́ta sẹ́rìn, àwọn èèyàn tèmi gangan mọ̀ fúnra lára mi tá a jọ sọ̀rọ̀ tán láwọn wà ní Dubai. My question was, kíní yẹn ò kàn wọ́n ni? Ó ní kò kàn òun o. Eléyìí náà kọ́, kíní yẹn ọ̀dọ́dọ̀ yẹn? Ó ní kò dọ́dọ̀ àwọn o, kò kàn wọ́n o. Àwọn kan ní o, àwọn kan ní kànda nínú rẹ̀ sí. So ìyẹn ló wá mú mi pe àjọ tó nírònú wípé kí ni tó wá ṣẹlẹ̀ gan tí mo fi wá wọ́ jìn, wípé àwọn tí wọ́n fẹ́ deport yìí, àwọn tí wọ́n fẹ́ deport yìí ni wọ́n surrender ara wọn fún deportation. So now, ẹ jẹ́ kí n gbìyànjú láti play àwọn fídíò kan, mò ń bọ̀.
Yẹn ẹni tó ń dájọ́ ní gbogbo ìgbà aborí òṣì bó pẹ́ bóyá irú wọn kì í bú Nàìjíríà pé Nàìjíríà ò lè dára. Àforítìlẹ̀ bọ́ ìgbàlà, múra ṣiṣẹ́ òwò ọ̀rẹ́ mi. Ìwọ ṣá ti wá ń ṣe lónìí o, ọjọ́ ọ̀la ń bọ̀ wá dára. Má pànìyàn, dákun máa jalè, má má bá wọn ṣoògùn owó, má ṣiṣẹ́ aṣẹ́wó kó tó jẹun o, ilé ayé ò lè tó yẹn. Ọ̀rẹ́ wa tó ń ṣe yahoo yahoo, dákun má gba ègún sórí, má jẹ́ kí.
Àwọn fídíò yìí, ẹ wo àwọn fídíò tẹ̀sí. Ẹ kalẹ́ sá o, àwọn kọ̀ọ̀kan bàbá ẹ̀rọ sá o, ẹ kújọ́ mẹ́ta o. Ah, ó tójọ́ mẹ́ta kẹ, kí ló dé ẹ ṣètò ní? Ah, ó tójọ́ mẹ́ta o. Anyway, Ọlọ́run á wà pẹ̀lú wa o. Gbogbo wa ní í ṣe lásán, Ọlọ́run á dé gbìyànjú wa ládé o. Àtúnyẹ̀bí lórúkọ tèmi láti Dubai ń bí. Ṣe rí àwọn nǹkan tẹ̀ béèrè yẹn, nǹkan tó serious díẹ̀ ní sá o. Mo dẹ̀ rí pé àwọn èèyàn wa náà wọ́n ti ń comment, wọ́n kálukú ti ń bring out suggestion. Ṣe rí lórí ọ̀rọ̀ yẹn, kò ń ṣe ọ̀rọ̀ kékeré o. A dẹ̀ gbọ́dọ̀ blame àwọn Dubai government téèyàn ò bá fẹ́ ṣe lọ́hùn. Ẹgbẹ́ Nàìjíríà ni mí, ẹgbẹ́ mi náà wà níbí. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó jọ affect wa ni. But tá a bá ní ká sọ òótọ́ ọ̀rọ̀, torí tá a bá wí, a máa kú, tá a bá wí, ọ̀run là ń lọ. Nǹkan tí àwọn ọmọ Nàìjíríà wà, nǹkan táwọn èèyàn wá ń ṣe nílùú yìí, bàbá mi lè parọ́ fún yín, àwa gangan fúnra wa, tó bá ṣe pé àwa lọmọ nílùú ìlú yìí, à lè gbàrà jí ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá fẹ́ já mi, kó já mi. Nǹkan tó jẹ́ kí n send voice ni pé tí bá ní kí n máa type, ó lè take time. So that's why mo ṣe ní kí n send voice. Nǹkan tí àwọn ọmọ Nàìjíríà wá ń ṣe ń bí, ó ti pọ̀ jù. Àwa nìkan kọ́ la wà ń lu ìnà, gbogbo olùpátá ló wà ń lu yìí. Kí ló dé tí wọ́n pé ti wá òun ló máa ń yọyẹ anywhere tá a bá ti dé? Why? Àwa kan náà là ń ṣe gbé òkùnkùn bí, àwa kan náà là ń ṣe dirty business, àwa kan náà òun là ń kó àwọn girls wa lọ ṣaṣẹ́wó. Tó ti yẹ yín? So gbogbo orú nǹkan báyìí, àwọn people yìí kẹ̀dẹ̀rẹ̀ wọn ò fẹ́. Àwọn náà wọ́n mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀, but kéèyàn má ṣàṣehàn, but àṣehàn tí wá ti pọ̀ jù. Tó ti yẹ yín? So ẹ má bínú, nìkan ló ń bá mi sọ̀rọ̀ iṣẹ́ mu wa. So irú nǹkan yẹn, gbogbo àwọn nǹkan tí ó jẹ́ pé wọn ò fẹ́ lù yìí, òun là ń ṣe láwọn ọmọ Nàìjíríà. Kò ṣàwà nìkan o, bọ̀ tiwa àṣejù ti pọ̀ jù. Àwọn people dẹ̀ ní nǹkan kan, tẹ́ bá ń ṣe nǹkan kan, tẹ́ bá ń ṣe coded, tẹ́ ẹ̀ ṣe síta, tẹ́ ẹ̀ ṣe hàn, wọ́n máa mọ̀, wọ́n kàn máa máa gbójú. But tẹ́ ẹ bá ti lè ṣe hàn, wọ́n máa takò yín. Nítorí pé kí ni? Wọ́n tẹ́ bá ti ṣe hàn, táwọn míì bá rí yín tẹ́ ẹ ṣe, tí wọ́n rí kọ́ take action, tẹ́ ẹ mú jẹ, àwọn náà wọ́n máa join hand. Kí wọ́n la wá ń sọ? Àwọn people yóò dẹ̀ fi lú wọn ṣeré. Thank God pé iná rí àwọn fídíò yìí, ẹ wo àwọn fídíò tẹ́ send yìí, ẹ̀yin náà wò. Ṣé ọmọ tó fowó tó gbọ́dọ̀ gbé àdá jáde kó máa ṣe báyìí? Àwa ń ṣara wa ládàá, àwa ara wa náà ní o. Àwa.
Ẹ jọ, ṣó bójú mu? Ṣó make sense? Ẹlòmíì ta ilẹ̀ ẹbí ẹ̀, ẹlòmíì ta property kó tó wá sílùú yìí láti Nàìjíríà. Àwọn adélu ìtàn, the next thing kẹ́dẹ́ tó dẹ́ wà kú ni pé ká dẹ̀ fèsì ẹgbẹ́ òkùnkùn, ká máa ṣe, ká fèsì nǹkan tí wọ́n fẹ́, ká máa ṣe. Lóòótọ́, a mọ̀ pé àwọn Dubai náà ní tiwọn lọ́wọ́, ṣùgbọ́n tá a bá bẹ́ràn wí, a máa bẹ́ràn wí. Táwọn ọmọ Nàìjíríà cause olópọ̀ jù. Tó bá kó ọmọ Nàìjíríà, mi ì lè blame wọn. Mo ṣe máa blame wọn? Àwọn míì wà, àwọn tó yẹ pé wọ́n ní better plan, bóyá àwọn Amẹ́ríkánà yẹn, àwọn Lọ́ndọ́nà yẹn, àwọn fẹ́ wá establish sílùú yìí, tó fẹ́ wá dé company lẹ̀. Tó bá rí fídíò yìí, because fídíò yìí go viral gan kó tó di pé àwọn Dubai take action. Tó bá rí fídíò yìí, kí ni nǹkan tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀? Ṣé wọ́n máa lè wá sí ìlú yìí? Tó ráwọn people yẹn, gbogbo nǹkan ti wọn ni pé safety and security. Tó bá rí fídíò yìí, wọn ní wá náà. Kí ló dé ta kúrò lu wa, ta wá ń bàlù àti bà Nàìjíríà jẹ́ already? Kí ló dé ta tó wá ń ba bíbà jẹ́? Kí ló dé ta ń bà lóòlù jẹ́?
Ẹ jẹ́ n ra mú díẹ̀ ń bẹ̀ yẹn, kí n mú díẹ̀ ń bí báyìí náà.
Mo kí everybody o, Awíkókó, everybody mo kí o, ní bàjẹ́ o. Ọ̀rọ̀ yìí kọ́ ló ń ṣàánú àwọn ọmọ Nàìjíríà UAE lọ́wọ́ yìí. Wàhálà ti pọ̀ jù, kí ló dé? Kí ló dé? Wọ́n ti bọ́rọ̀ yẹn débi pé even tí Nàìjíríà ò ṣe báyìí gan, Nàìjíríà náà ló ṣe. Because àṣejù yẹn ti pọ̀ jù. Àṣejù yẹn ti pọ̀ jù. Kí ló dé? Ṣé Nàìjíríà nìkan ló wà nílé? Mélòó gan population àwọn Nàìjíríà táwọn ní? Sáà tó Pakistan, sáà tó India, sáà tó Philippines. Àṣejù ní ọ̀kan náà jà lọ́wọ́ sára wọn ládàá. Ẹlòmíì ti gbàgbé nǹkan tó gbé délùú yìí. Ẹlòmíì ti gbàgbé nǹkan tó gbé délùú yìí, kò tiẹ̀ rántí nǹkan tó gbé délùú yìí.
Ẹ jẹ́ n mú díẹ̀ ń bí báyìí náà.
Tí ò lè.
Hello, Àkàndá, ẹ káalẹ́ o, gbogbo ilé mo kí yín o, ẹ kú iṣẹ́ o, ọ̀nà aṣọ ọ̀nà àkórè oko délé o. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ tí mo fẹ́ sọ, òun ni pé ká tó wá sí Dubai, àwọn kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ẹ́, but ṣé frustration tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, òun náà ló wá intoxicate wa, ló yẹ pé àwa ló ń commit atrocity, violence ní ìlú onílùú, ìlú tó ń ṣe tiwa, ìlú tẹ́ pé a lè tá a lè ṣe nǹkan tá a ṣe níbẹ̀, a lè ṣe nílùú wa, káwọn èèyàn má bá. Most of the things, mo fẹ́ kó àwọn ẹ̀yà mẹ́ta papọ̀: Yorùbá, Igbo, Haúsá. Tí Igbo bá ṣẹ̀ ní ibẹ̀, Nàìjíríà náà máa dárúkọ. Tí Yorùbá bá ṣe nǹkan níbẹ̀, Nàìjíríà náà máa dárúkọ. Tí Haúsá bá ṣe nǹkan níbẹ̀, kò tẹ Haúsá ò ní time yẹn láti máa tẹ wá hooligans kiri. Wọ́n respect àwọn jù wá lọ. Òun wá lọ bẹ́ẹ̀. Tí ẹ̀yà míì tó jẹ́ Ghana, Uganda, Ethiopia, Cameroon tó bá ṣẹ̀, wọn ò ní sọ pé àwọn ni o, Nàìjíríà náà máa dárúkọ o, Nàìjíríà náà ń purọ́ mọ́ o, but tiwa náà ti pọ̀ jù.
Ẹ bá rí ibi tí mo wà yìí sà, iwájú mọ́ṣáláṣí níbí báyìí. Ó ti yé. Ìkan ló wá fi ẹrù ẹ̀ hang síbí yìí tí ò rí ibi gbà lọ. Báàgì lẹ́ ń wò ńlẹ̀ ẹ̀ sà. Ìta gbangba ni mo wà yìí o. Àwọn èèyàn wa ló wá faṣọ síta yìí o, tí wọ́n níbi tí wọ́n ń gbé o. Ẹ rí, àwọn ló wá fọ aṣọ síta níbí báyìí. Ẹ ṣáà ń rí lẹ̀. Wọn ò níbi tí wọ́n ń gbé o. Lára àwọn tí ó wà ńbẹ̀ nìkan ṣe Tẹ bá rí nǹkan tó wà ńbẹ̀, mi lè súnmọ́ bẹ́ẹ̀. Ambulance ló wà ńbẹ̀ ẹ̀ sìn. Ambulance ló wà ńbẹ̀. Ìkan hit yẹn ó ti ṣe léṣe síbẹ̀ ẹ̀ sìn lọ́wọ́ ìpa ambulance wá. Ó ti yé yín. Ọgbà ká ṣe fídíò ńbẹ̀. I dey Union. Okay. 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 No wahala, no wahala, no wahala. So mo wá sí Union sìn. Mo kàn sáré ṣe àwọn capture kan ni bí a ti tí o bá ti. Níbo ni wọ́n wà? Wá bá mi ní Union Metro Station. Wá bá mi ní Union Metro Station. Mo wà ní Union Metro Station sìn. Ó ti yẹ. Mo wà ní Union Metro Station sìn.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kó tó di pé mo play fídíò kan.
Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Mo fẹ́ tọrọ ìṣẹ́jú 2 péré.
Ìtìjú ńlá lélẹ́yìí.
Just 2 minutes, ìṣẹ́jú 2 péré kí n tó tẹ̀síwájú láti play àwọn nǹkan tí mo tún fẹ́ play.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Ṣé wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀ diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú.
Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Lórí omijé máa ń gbọ̀n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa.
Ẹ ṣe fún ìṣẹ́jú bíi mélòó kan tẹ́ fún mi yẹn, and very quick one.
Bí ìdààmú, bí wàhálà.
Ẹ má gbàgbé wípé tutorial tá a ti fẹ́ máa kọ́ nípa ìgbóhùnsáfẹ́fẹ́, bá a ṣe ń pèdè, bá a ṣe ń sọ̀rọ̀, bá a ṣe ń kéwì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
lọ̀tẹ̀ mú ilé balẹ̀ Yorùbá. Ẹgbọ́n, ta ló ṣe wá
Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní a kì í júbà fòògùn sínú rọ̀rùn.
báyìí nílẹ̀
Ìwọ̀nba nǹkan tátà tátà mọ̀, ẹ jẹ́ á gbé sí ọkàn àwọn èèyàn kan.
Yorùbá gan.
Torí wípé àwa la wà lónìí, àní síbẹ̀ mọ́ lọ́la, àwọn èèyàn kan ni yóò wà ń bẹ̀ lọ́la.
Ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù.
Táwọn baba ńlá baba tí wàá gbìn sí wa nù náà là ń fọ̀ jáde, ń tá a fọ́nnu fèrèfèrè ń fọ̀ jáde, tí ń bẹ nínú dòdòǹ dòdòǹ fọ̀ síta.
Ó ń dalẹ̀ Yorùbá rú.
Ṣùgbọ́n àkíyèsí mi ni wípé majority ọmọ tó lọ sí bóyá polytechnic àbí university tí wọ́n ń ṣe mass communication, majority wọn ò kí ń lè practice ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́.
Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀ lè fúnra wa.
Ìdẹ́ ni pé theory nìkan ni wọ́n kọ́.
Ìwọ dalẹ̀ Yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun.
Ẹ̀dẹ̀ mọ́lé ìwé ta nínú ìsìn. Gbogbo akẹ́kọ̀ọ́ kọ́ ló máa attend gbogbo class.
Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀
Gbogbo akẹ́kọ̀ọ́ kọ́ ló máa ń sit fún test tàbí exam.
Bímọ ilẹ̀ Yorùbá ti ń
Ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ nǹkan kan ni yóò fi dípò nǹkan kan kó tó gbà jáde.
dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o.
Ohun tílẹ̀ Nàìjíríà sì ń fẹ́ náà ni certificate ìwé lásán.
Ọmọ Yorùbá. Kí ló máa ń ṣàwá
Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ kọ̀ọ̀kan tó wà, wọ́n fẹ́ gba expert.
Yorùbá gan tá fi máa ń
Any radio station tó fẹ́ survive ní ìsìn, ó gbọ́dọ̀ ní content.
Wà bí aláìmọ̀.
Kẹ́yìn ó dẹ̀ tó ní kí content ó tó wà, ẹnìkan ni yóò create content.
Ìjú ńlá lélẹ́yìí ó, ẹ má jẹ́ ká sọ̀rọ̀.
Majority àwọn ọmọ tó ṣe mass comm yìí ni ọmọ bá a ṣe ṣe o.
Má jẹ́ àsọ̀rọ̀ wa.
So 18, 19 years in the broadcasting industry, at least the experience is always there. Iṣẹ́ ọ̀hún yé wa dáadáa. Ó ju pé mo kàn ra fóònù, mo sì ní íńtánẹ́ẹ̀tì, mo sì ń bọ́ sórí ẹ̀rọ ayélujára láti máa sọ̀rọ̀ lọ. Àwọn ni mo fi máa ń sọ wípé àwa ní background, a ní.
Foundation.
Tí mo ń wòye, ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wá?
So àyè ń bẹ fún yín láti enroll, láti forúkọsílẹ̀ lọ́dọ̀ wa. Forúkọsílẹ̀ sì ń lọ lọ́wọ́. Ọjọ́ 5 oṣù kẹsàn-án náà la máa bẹ̀rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ọjọ́ 3 oṣù kẹsàn-án la máa ṣí ibi tá a ti fẹ́ ṣe é?
Èwo ni ká ti bí ọ̀tẹ̀?
Ìyẹn la máa ṣe opening, just little opening ceremony.
Ká máa ṣe jàǹbá síra wa.
A ní àpolongo ẹ̀ fáyéré. A ní àpolongo ara wa síta káyọ́ gbọ́.
Ká torí ká lè dépò ká
Sọfá àti àkàndọ̀rọ̀ Awíkonko ti gentle.
máa jẹra wa lẹ́sẹ̀.
Àwọn èèyàn kan nígbàgbọ́ pé mo gentle, mi ò gentle o.
Kódà ọmọ Yorùbá ò lè sùn.
Àwọn nǹkan tí mo kó dání náà lọ́pọ̀.
Kí wọ́n ro bí
Mo dẹ̀ fẹ́ kó gbogbo wọn rìn náà, bó ti pọ̀ tó yẹn, bó ṣe nira tó àbí bó ṣe rọrùn tó yẹn, ká má sọ kejì.
Yorùbá ṣe dá.
Ìdí ni pé wọ́n ní kínní kínní ẹni oní ẹ̀wọ́ mọ̀ ń bọ̀ náà jàre, bó lóko tó lodò ọba nǹkan rẹ̀ ń bẹ̀ o. Ọbẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Ọbẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé.
Gbogbo tán foríro bí wọ́n ó ṣe sọmọ
Eléyìí túmọ̀ sí wípé gbogbo àwọn nǹkan tí mò ń kó rìn at the same time, àwọn ẹlòmíín máa sọ pé ọ̀kánjú àbọ̀bọ̀ yìí ti pọ̀ jù, òun náà ló fẹ́ ṣe lóun náà ló fẹ́ ṣe lóun náà ló fẹ́ ṣe lóun náà ló fẹ́ ṣe lé.
kejì níbi. Ibi táyé lajú dé.
Lọ́kàn wọn, wọ́n rò pé mo déédéé rí lórí ìkọ́ni, kò rí bẹ́ẹ̀.
Yìí sótún yẹ káwa Yorùbá
Àwọn tí mo ẹ̀sẹ̀ ń ṣe lónìí, tí mo ẹ̀sẹ̀ ń ṣe lánàá, àlá àtọdún 2010, 2011 ni.
ṣera wa ṣe bí ó yẹ
Lélẹ́yìí tó túmọ̀ sí pé mo ti múra rẹ̀ lẹ̀ gan-an.
ká lè parapọ̀ káwọ́
Ẹ gbọ́ tí mo ṣe ìpolówó pé ta ló fẹ́ ìpolówó, ta ló fẹ́ di millionaire.
bí Yorùbá ṣe dá.
Very entertaining program.
Yorùbá ẹ ò
Very entertaining, informative
kẹjọ kẹjẹ kájọ fèrò sí.
and cultural program.
Tabarẹ́ni tó fẹ́ gòkè
Ní èdè Yorùbá pọ́nbélé tí yóò gbé ẹwà àti èdè Yorùbá yọ sóńdẹ̀, tí yóò sì fi àṣà Yorùbá hàn káàkiri ní ẹlẹ́kajẹ̀ka.
kẹjọ tì í lẹ́yìn o. Torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ.
Pẹ̀lú ìbéèrè sí ìdáhùn.
Ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ
Ìbéèrè onídáhùn, tẹ́tẹ́ jẹ tẹ́tẹ́ ọ̀jẹ̀, èyí ni àbí tọ̀hún.
àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá
Tí àwọn èèyàn sì mọ láǹfààní láti fi ẹ̀bùn ṣe ìfàjẹ́.
gan tàbí máa ń
Ọdún 2011 ni mo ti ní àlá yẹn.
wà bí ẹni ò wá bí
Ṣùgbọ́n mo ní èdè permanent venue ó lélẹ̀ tí mo ẹ̀sẹ̀ ní kékeré náà ní Òṣùgbó tó mi láti bẹ̀rẹ̀. I want to start from somewhere. Èèyàn gbọ́dọ̀ kò dìgbà tá a bá eyín òkè ká tó fàfọ́ gbòǹ bí àrá. Kò dìgbà tá a bá ní gbogbo nǹkan tán ká tó nígbàgbọ́ láti ṣe nǹkan. You can start from small.
Agbára yìí ó
Ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ ní dìbò.
pọ̀jù.
Ìsínpẹ́ lòdù adarọ̀ gidigba tàbá tìmọ̀ràn ní dòfin, òfin ní dídá ìdá òfin ní ìdá òfin ní dògé mọ kéré ó. Ìdí ni pé ìdá òfin ò mójú ẹni tọ́pọ̀n o.
Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o.
So a bẹ̀rẹ̀ láì dènà pẹ́nu, láì pẹ́ rárá.
Ẹ ká ṣe díẹ̀ díẹ̀ tó lọ́jọ́ la
Ìyẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tílé ẹ̀kọ́ wa tá a fẹ́ bẹ̀rẹ̀, section by section ní oṣù 6 gbáko ní.
ọmọ wa. Ó tá ń ṣe làwọn ọmọ ń
Kọ́dẹ̀ ní certificate nínú.
wò. Yorùbá, ẹ jẹ́ ká hùwà eré ká má lọ.
Tó o bá ti jáde ń gbé láàrin oṣù 6 yẹn, tó o lè pèdè dáadáa, tó o lè sọ̀rọ̀ dáadáa, wọ́n sọ fún ọ pé iṣẹ́ rẹ kì í ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tàbí pèdèpèdè.
Fọ̀tẹ̀ sílẹ̀ sáàrin
Lọ kọ́ṣẹ́ fọ́nísọ̀, tàbí kó rè kọ́ṣẹ́ télọ̀, tàbí kó rè kọ́ shoemaker.
àwọn ọmọ wa, àwọn bàbá wa tó
Bákan náà ni ti ẹ̀kọ́ èdè Yorùbá fún àwọn ọmọ wa, especially ẹ̀yin tẹ́ wà lókè òkun.
ṣàná ibi tán
Àwọn ọmọ yín gbọ́ Yorùbá ṣùgbọ́n wọn ò lè sọ, ẹ jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wa. Àwọn ọmọ yín lè sọ Yorùbá ṣùgbọ́n wọn ò lè kọ́, ẹ jẹ́ kí wọ́n darapọ̀ mọ́ wa.
Wà dé la wà Yó ibi
Online lélẹ́yìn o. Online tutorial náà la pé.
tẹ́rìn méjì bá ti jà kó ní.
Eléyìí tá à ń ṣe fún èdè, tá à ń ṣe fún ìgbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò, lórí tẹlifíṣàn, lórí ẹ̀rọ ayélujára, àti business aspect of it.
Kó ibẹ̀ ò lè
How do you make business while presenting programs?
Gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ̀yẹ
Torí pé ọjà tá a bá fowó pilẹ̀ rẹ̀, owó la fi pa. Bẹ́gbẹ̀rún bá so lókè, okòó la fi ká.
Lè fa apá
Owó la fi pé náà owó, bẹ́gbẹ̀rún bá so lókè, okòó la fi ká.
kọra wọn. Bá ò bá gbà
Wọ́n ilẹ̀ mẹ́jẹ̀ ń sọ̀rọ̀ jọ fẹ́ darapọ̀ mọ́ ẹja sọ̀rọ̀ lórí WhatsApp +2349048519362, +2349048519362.
fúnra wa ò, Yorùbá ò lè tẹ̀síwájú.
Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV.
Ọmọ kékeré
Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV.
ní mi ò ní
Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọ́n.
ọ̀rẹ́ o. Ló máa ń ṣàwa Yorùbá.
Ìyẹn ni wọ́n dùn ọ́nà kí wọ́n bá jẹ́kọ̀ tó léegun àkàndá ló ti ń wọlé ọ̀jẹ̀nu mi lọ ń bá wí lájò wọn ò ní gbé ránṣẹ́ lé.
Kí ló ṣàwa Yorùbá?
Pẹ̀lú ògo Ọlọ́run, ọmọjọ́ tá a tún pàdé, olè jó ni olè jọ́la, olè jọ́ tún la ń èmi kọ́ ni mo ní ẹ̀mí mi, èmi kọ́ ọmọ lọ́jọ́. Ọlọ́run alààyè ló ní kó dá wa sí ju ọ̀la lọ.
Ìtìjú ńlá lélẹ̀.
Oorun ayọ̀ lásùn o, àní tójú oorun dójú ikú.
Ìtìjú ńlá mi ò. Ẹ má wà lọ́tẹ̀.
Ọkọ̀ Èèyàn wọ̀ láyé tí gúnlẹ̀ sóde ọ̀run ẹ̀rín wọ́ o. Ẹ̀yin tẹ́ wà lérò náà báyìí, ẹ̀ sọ̀kalẹ̀, ẹ̀ gúnlẹ̀ láyọ̀, because títí tílẹ̀ ó fi mọ́ làwọn èèyàn kan rìnrìn àjò, wàhálà ìdààmú ò ní débẹ̀ nìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ láǹfààní àti máa wò mí, tẹ́ ẹ láǹfààní àti máa gbọ́ mi lóòrèkóòrè náà ò ní tánwó yín. Ẹ̀ ní náà kan tán kẹ́ ẹ tó rí kan. Ibi alẹ́ ò ní pa yín, tọ̀sán ò ní pa yín, talẹ́ ò ní pa yín, abẹ́rẹ́ inú ò ní gún yín.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀
Ẹ̀ní mọ̀kòrò, ẹ̀ní jẹ̀kòrò, ẹ̀ní fìkòrò búra bí aṣọ.
àná, a ò
Àánú Ọlọ́run alààyè ò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Àkìlímù Akàndámọ̀ ń dágbére tí kókó tàrùn kọ́kó tún dọjọ́ mi ọjọ́ rí ká tún tó láǹfààní láti tún gbọ́ra wa. God bless you all.
Lè rẹ́ni bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè
Thanks so much. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
wà lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò
Ọlọ́run ọba mi fọ́nì pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lásán ńgbà tó bá tásìkò.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débi
Ṣùgbọ́n nítorí network tó ń ṣe ségesège yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé àwọn gbádùn ewì mi ju program orí Facebook lọ. Wọ́n mọ̀ wípé kò rọrùn, ó rọrùn láti wá sórí Facebook kákan sọ̀rọ̀ náà.
Bá gbàgbé ọ̀rọ̀ àná sẹ́, a ò lè rẹ́.
Kò rọrùn láti po ewì pọ̀. Ó dàbí ẹni pé ara ti fẹ́ máa kọ́, kò sí ẹ̀ka rọ̀ kọ́. Ẹ já wo nǹkan tọ́lọ́run ó ṣe, bọ́yọ́ lọ́run ó fún alókun àtagbára láti tẹ̀síwájú pẹ̀lú ewì náà.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè
A ò lè rẹ́.
Bákan náà làwọn èèyàn kan ń pè mí kí n padà sínú Yorùbá Nation.
Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹnu yín ò lè dá mi padà bẹ́ẹ̀. Bó bá wù mí lọ́la, ń ò kúrò nínú Yorùbá Nation tẹ́lẹ̀.
Torí
Àwọn èèyàn kan ní n ò fẹ́ bá ṣe torí pé wọn ò gbọ̀nà tó tọ́, wọn ò gbọ̀nà tí èmi fẹ́.
pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ ń sá.
Gbogbo ọ̀nà tó bá ti jẹ́ mọ́ propaganda pa ń parọ́ nǹkan bá ẹ̀jẹ̀ tèmi mu.
Ò kí ló dé? Ó ti gbàgbé pọ́rọ́
I am always involving in Yorùbá Nation agitation, but I am not an agitator.
ẹ̀yìn Bí ò bá lè kan á
So mo correct impression yẹn ni o, mi is agitator.
kan.
Tá ò bá gbàgbé
Any day, anytime, mo wà fún Yorùbá Nation, mo sì ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, mo sì ń hùwà Yorùbá Nation, mo sì ń ṣèṣe Yorùbá Nation. Kò dìgbà tí mo bá bẹ́ẹ̀ nìkan ṣe àbérò pọ̀ máwọn èèyàn kan kẹ́ tó mọ̀ pé mo ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation.
Rẹ́ni bá ṣe ọ̀tẹ̀ ò lè gbé wa
Gbé wa débi.
Bí n bá wá rí àwọn ẹgbẹ́ tí wọ́n rìn lọ́nà tí èmi ń rìn tàbí tèmi nígbàgbọ́ nínú ẹ̀ tó jẹ́ without violence, tó jẹ́ in a peaceful and legal way, without propaganda.
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ
Ìṣẹ̀lẹ̀ ìtẹ́nìkan mọ̀ sọ pọ́lọ́ ń sọ fóun pé bàbá ìlágbà Yorùbá Nation.
pé òye
Ọlọ́run ò lè sọ fẹ́nìkan kẹ́ mọ́ tara yẹn, mọ́ jẹ́ kẹ́nìkan kan pò kọ kìnìún fún mi.
Kó wádìí gbogbo dájú.
Àkàndá jẹ́ máa lọ kí n pàṣọ mi ọmọ sọ̀rọ̀ jù.
Ọ̀rọ̀ ènìyàn lè
Gbólóhùn mi làwọn èèyàn máa ń sọ kí wọ́n má tún rí mi mú lọ lé.
gan, ó lè já bò sí.
Àkàndá ń relé, ẹ má bàa dárò, bẹ́ẹ̀ bá dárò yòókù díjọ́ mi ọjọ́ rí báyìí gàrí o.
Ló ń ṣe.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́.